Immediately recognize Eric Thompson ẹni tó rí inú dream, but when he saw him physically, ó recognize pé, ah, ẹni tó ń rí. They tell me that he's an evolved soul. And like I said, tó aláìfi wá ṣe, he now invited Eric Thompson, àgbàlagbà, ó wá jókòó sórí lap òun. The linguistics of the people of who find origin of words, I don't know the origin of what you find about Oyinbo. But in my own thoughts, it was on that day lọ máa trace the origin òyìnbó sí. Torí they were examining the body of Tansi. Èyí ìgbó, some people, ah, èyí ò gbó, èyí ìgbó, èyí ò gbó, ah, èyí ìgbó, ah, because gẹ́gẹ́ bí ọmọ tuntun pé ah.